A kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń láǹfààní àti máa gbọ́ wa wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àkókò tó ti tó láti tún jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ ti mọ̀ pa ní tẹ̀tì. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ léyìí tó kàárò lọ́dún 1692 sí ọdún 1693? Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n pè ní Salem Witch Trials. Ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé wọ́n sì fi ẹ̀sùn mímọ́ kópa nínú ẹgbẹ́ àjẹ́ àti mímọ́ kópa nínú ẹgbẹ́ oṣó, wọ́n sì fi kan odidi àwọn èèyàn tó tó 200. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n ṣèwádìí lọ ṣèwádìí bọ̀, wọ́n sì rí i pé àwọn ènìyàn tó tó bíi 30 níye ni wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Bẹ́ẹ̀ wọ́n sì gbẹ̀mí lẹ́nu èèyàn tó tó bíi 19. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé nínú àwọn èèyàn ọ̀hún ló ti jẹ́ pé àwọn obìnrin tó wà ńbẹ̀ ni wọ́n jẹ́ 14, bẹ́ẹ̀ làwọn ọkùnrin jẹ́ márùn-ún gbáko. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n ní wọ́n ti jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ló jẹ́ pé inú ẹ̀wọ̀n ni wọ́n kú sí. Níbo wá níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀? Bó ló ti jẹ́ o tó fi á di pé wọ́n fẹ̀sùn àjẹ́ mọ́ ṣoṣo ká àwọn ènìyàn? Ẹ̀yin ni kẹ́ ẹ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán.
Ta mí lólobó.
Ó yé wa dáadáa pé lápá bí a wà yìí, ó ṣeé ṣe ká ti rírú àwọn ìrírí bí irú èyí rí. Àwọn ìrírí bíi káráwọn ìyá àgbàlagbà pé àwọn ìyá tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe mọ́ látàrí pé wọ́n ti ń jarán. Ẹ mọ̀ béèyàn bá ti dàgbà dé àwọn gbèdéke ibì kọ̀ọ̀kan, ó ṣeé ṣe kọ́pọlọ mọ́ ṣiṣẹ́ dáadáa, kó wá di ń tà ń sọ kántankàntan, tó fi á di pé bá a bá ti wá ń sọ kántankàntan, káwọn ọmọ ẹni wá mọ̀ ń wò pé ìyá ti ń kà, ó ṣeé ṣe kó jẹ́ pé àjẹ́ ní ìyá yìí. Lóríṣiríṣi bẹ́ẹ̀ ló ti ṣẹlẹ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti fẹ̀sùn àjẹ́ kàn débi pé wọ́n á máa sọ̀kò parú wọn ni. Ìdí ẹ̀ rèé o ló fi jẹ́ pé èyí tó bá jọ ńlá fi ń wéhun epo ẹ̀pà jọ kóso ẹ̀ lérí, ọwọ́ alábàárùn ṣe bẹ́ẹ̀ jàrán ọ̀pẹ. Ìdí ẹ̀ rèé o ló fi jẹ́ pé ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láàrin ọdún bíi 2 gbáko, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lóṣù kejì ọdún 1692 títí wọ oṣù karùn-ún ọdún 1693, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Salem nígbà wáṣẹ̀, àmọ́ tó jẹ́ pé lóde òní wọ́n ti ń pe ìlú ọ̀hún ní ìlú Danvers. Bẹ́ẹ̀ ni mo wí o, ìlú Danvers ló wà ní agbègbè kan tí wọ́n ń pè ní Massachusetts. Bẹ́ẹ̀ Massachusetts ọ̀hún ló wà ní orílẹ̀-èdè United States. Ìṣẹ̀lẹ̀ mímọ́ fẹ̀sùn kanra ẹni pé àjẹ́ ni ọ́, oṣó ni ọ́, òun ló jẹ́ pé àwọn ènìyàn tó tó bí 200 ni wọ́n fẹ̀sùn ọ̀hún kàn, léyìí tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fẹ̀sùn ọ̀hún kàn ló fẹ́ẹ́ jẹ́ pé àgbàlagbà ní gbogbo wọn. Nǹkan yan abẹ́ ẹ̀ gbọ́ o, bó tilẹ̀ jẹ́ pé àkókò lè mọ́ gbà wá láti lè mọ́ dárúkọ àwọn èèyàn bíi 200 tí wọ́n fẹ̀sùn kàn, àmọ́ á láǹfààní àti mẹ́nuba àwọn èèyàn bíi mélòó kan tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n fẹ̀sùn kàn wọ́n, wọ́n dájọ́ wọn, wọ́n sì ní kí wọ́n lọ rèé yẹgi fún wọn. Ẹni àkọ́kọ́ tó wà lórí ìlà ní orúkọ rẹ̀ a máa jẹ́ Bridget Bishop, arábìnrin tí wọ́n fẹ̀sùn pé àjẹ́ ni wọ́n fi kàn án ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún 1692. Bẹ́ẹ̀ ni mo wí o, tí wọ́n sì rí àwọn ẹlẹ́rìí lóríṣiríṣi tí wọ́n ní àjẹ́ ni.
Ó ti ní bí àwọn ọmọ léńjelénje bíi márùn-ún tó jẹ́ pé ìfàjẹ́ rẹ̀ ní fi ń dà wọ́n láàmú. Níbẹ̀ ni wọ́n sì dájọ́ pé ẹ wò ó, ẹ lọ́ọ́ rèé yẹgi fún un. Bákan náà, arákùnrin kan bẹ̀ tí wọ́n fẹ̀sùn oṣó kàn. Arákùnrin ọ̀hún a máa jẹ́ George Burrell. Arákùnrin George Burrell ó ní wọ́n fi ẹ̀sùn kàn ní 30 oṣù kẹrin ọdún 1692. Bẹ́ẹ̀ ni mo wí o, àwọn alámúlétì rẹ̀ ni wọ́n gbọ́rọ̀ ọ̀hún lọ sílé ẹjọ́, ni wọ́n ní arákùnrin tẹ̀ ń wò yìí, ó ṣe bábánbárì fún wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ ìkáwọ́ rẹ̀ kì í sọwọ́ rẹ̀ lápẹ́ o, ọmọ ìkáwọ́ rẹ̀ ó sì fi ń gbé odidi àgbá. Odidi àgbá bò ló ti ṣe là ń wò ó pé bá a ti ń wò yìí, kò é ṣàgbára lásán nílò, agbára oṣó ni, oṣó ni bó ti wà ẹ́. Àti pé ẹ mọ̀ wò ó, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé pé arákùnrin ti fẹ́ àwọn ìyàwó bíi mélòó kan sẹ́yìn sẹ́yìn. Béèrè pé irú ikú wo ló pa wọ́n? Ẹ mọ́ wulẹ̀ wá lọ sọ́tún, ẹ mọ́ wá sósì, arákùnrin ló pa àwọn méjèèjì. Ẹ̀ ń sójú lásán wá ní. Bẹ́ẹ̀ ni wọ́n tún ká àwọn ẹ̀sùn míì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mọ́ lẹ́sẹ̀. Àmọ́ ńgbà tó di ọjọ́ 4 oṣù karùn-ún ọdún 1692 ni wọ́n dájọ́ tòun náà pé arákùnrin George Burrell, ẹ lọ rèé yẹgi fún un. Bákan náà, arábìnrin kan bẹ́ẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Martha Carrier. Arábìnrin ọ̀hún ni wọ́n lọ́ọ́ rèé fẹ̀sùn kàn lọ́jọ́ 28 oṣù karùn-ún ọdún 1692. Alámúlétì rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Benjamin Abbott, òun ló lọ́ọ́ rèé fẹ̀sùn kàn pé ẹ wò ó, arábìnrin ní ń dà mí láàmú, àti bí ọjọ́ bíi mélòó kan ni mo ti rí i pé àìsàn burúkú burúkú ló ti fẹ́ gbẹ̀mí mi. Mo sì rí i pé bí ọ̀sẹ̀ bíi mélòó kan, èmi àti arábìnrin Martha Carrier a jọ ń jiyàn lórí ọ̀rọ̀ ilẹ̀ pé èmi mo nílẹ̀, ìwọ kọ́ ló nílẹ̀, pé àtìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀ràn jíjà yìí tá a ti ń jiyàn yìí ló ti tàka sí mi. Àtìgbà náà ni mo ti rí i pé tí ń rẹ̀ mí. Bẹ́ẹ̀ ló kóríṣiríṣi àwọn ẹlẹ́rìí ni wọ́n ń tako arábìnrin Martha Carrier. Àmọ́ ǹjẹ́ wàá mọ̀ pé ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 1692 ni wọ́n dájọ́ pé ẹ wò ó, ẹ lọ́ọ́ rèé yẹgi fún arábìnrin Martha Carrier látàrí pé arákùnrin Benjamin Abbott ó fẹ̀sùn kàn pé òun ló wà nídìí bára òun ò ti yá. Nǹkan yán. Bákan náà, arábìnrin Martha Carey, wọ́n fẹ̀sùn kàn òun náà lọ́jọ́ 9 oṣù kẹsàn-án ọdún 1692. Wọ́n ní kí wọ́n lọ́ọ́ rèé yẹgi fún un ní ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 1692. Bákan náà, arábìnrin Rebecca Nurse, wọ́n fẹ̀sùn kàn òun náà ní ọjọ́ 19 oṣù keje ọdún 1692. Èyí tí wọ́n lòún ṣe ni pé ọkọ rẹ̀ tó kú, òun ló gbọ́kọ ẹ̀ ṣépè. Ẹ̀yìn ṣáàṣẹ̀ ṣépè ni tó wáá di pé ó ṣépè, ó wáá di pé ọjọ́ mélòó kan ọkọ rẹ̀ wá kú. Agbára oṣó ló fi pọkọ rẹ̀, àjẹ́ ni ẹ mú dáadáa, Rebecca Nurse. Bẹ́ẹ̀ la wí o, àwọn oríṣiríṣiì àwọn ẹ̀sùn ni wọ́n fi kàn án. Wọ́n ní kí wọ́n lọ rèé gbẹ̀mí lẹ́nu arábìnrin Rebecca Nice lẹ́yìn ìgbà tí wọ́n gbẹ́jọ́ rẹ̀ tán. Bákan náà, arábìnrin Sarah Good. Kí ni good àbí kí lẹ pè é? Ìyá yìí ò good rárá o. Ìyá tó jẹ́ pé a máa da àwọn ọmọ kéékèèké láàmú, máa fìyà búkúbúkú jẹ wọ́n. Ó ti burú jù, èèyàn ò lè fojú lásán máa fi ṣe ń tàwé.
Bẹ́ẹ̀ làwọn ẹlẹ́rìí lọ́tùn-ún lósì dìde pé lóòótọ́ ni wàhálà rẹ̀ pọ̀, oríṣiríṣi nǹkan míì làwọn àti ẹ̀tún máa rí. Bẹ́ẹ̀ ni wọ́n tún dájọ́ fóun náà pé ẹ lọ́ọ̀rẹ́ gbẹ̀mí lẹ́nu rẹ̀. Bákan náà, arábìnrin Susanna Martin, arábìnrin ọ̀hún ni wọ́n tún fẹ̀sùn kàn òun náà pé ẹ wò ó, àjẹ́ ni ọkọ̀ ojú omi tó rì ìjọ mélòó kan sẹ́yìn, ṣé ẹ ti gbàgbé ni? Susanna Martin òun ló wà ń díẹ̀ ẹ̀yìn, ẹ mọ́ wulẹ̀ ṣèwádìí kankan mọ́. Bẹ́ẹ̀ làwọn ẹlẹ́rìí dìde lọ́tùn-ún lósì pé lóòótọ́ ni, lójú ọ̀gán ni wọ́n ní ẹ lọ́ọ̀rẹ́ gbẹ̀mí lẹ́nu Susanna Martin. Torí àkókò wa, wọ̀nyí ni àwọn mìíràn tó jẹ́ pé wọ́n tún gbẹ̀mí lẹ́nu wọn lẹ́yìn ìgbà tí wọ́n ṣèdájọ́ wọn, tí wọ́n sì sọ pé àjẹ́ ni wọ́n. Ara wọn láti rí Elizabeth Howe. Bákan náà, a ní George Jacob, a ní Giles Corey, a ní John Proctor, a ní Mary Easty, a ní Alice Parker. Bákan náà, a ní Ann Pudeator, a ní John Willard, a ní Margaret Scott. Bákan náà la tún ní Mary Parker, a ní Sarah Wills. Bákan náà la ní Wilmot Redd, a tún ní Samuel Wardwell. Ǹjẹ́ ẹ mọ̀ pé Giles Corey ó gbẹ́mìí mì nígbà tí wọ́n ń dín dùndú ìyà jẹ́ pé ó yá, jẹ́wọ́ ara rẹ̀ pàjẹ́ ni ọ́, níbi tí wọ́n ti ń kó bàbá dẹ́ndẹ́ ìyà jẹ́, níbẹ̀ lòun ti gbẹ́mìí mì tiẹ̀. Ǹjẹ́ ẹ wá mọ̀ pé lẹ́yìn ọdún bíi mélòó kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn ẹni ẹlẹ́ni, pàápàá jùlọ ní ọdún 1702, níbẹ̀ ni àwọn èèyàn tí wọ́n ń jẹ́rìí jọ́ náà lọ́hùn-ún ni wọ́n kóra wọn lọ́wọ́ọ̀wọ́, ni wọ́n wá ń dìrẹ́bẹ̀ pé ẹ dákun, ẹ foríjìn wá o, ẹ gbogbo àwọn tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn tá a fẹ̀sùn àjẹ́ kàn, ẹ wò ó, gbogbo ẹ̀sùn tá a fi kàn wọ́n, irọ́ là ń pa, ẹ̀hún ọ̀rọ̀ lásán ni gbogbo ohun tá a sọ ńgbà náà, kò sóòótọ́ kankan nù gbogbo ohun tá a sọ. Bó o láti á ṣe o, bí ó tilẹ̀ jẹ́ pé lọ́dún 1711 ni wọ́n ti fagilé gbogbo àwọn ìdájọ́ ọ̀hún pé ẹ wò ó, àṣìṣe la ṣe tá a fi dárò ẹjọ́ yìí. Àmọ́ ìbéèrè wa ni pé ẹ dákun o, ṣé àwọn tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu wọn, ṣé ẹ lè jí wọn padà? Ó ṣe ní kàyéfì. Àdúrà tá a mọ̀ gbà ni pé irọ́ tó jọ tẹni Ọlọ́run má jẹ́ kí wọ́n pa á mọ́ wa débi pé wọ́n mọ̀ ní kí ni ó lè ṣe é, ẹ lọ́ọ́ rè dá sẹ̀ríà fún un. Àmọ́ bó tiẹ̀ wulẹ̀ jẹ́ pé àwọn ènìyàn kan ń bẹ tó jẹ́ pé àwọn ẹbí wọn padà lọ gbẹ́jọ́ dìde tí wọ́n padà fún wọn láwọn nǹkan gbà mọ́ bínú pé ẹ wò ó, ẹ ṣàjà fún wọn ní nǹkan ká fi tù wọ́n lọ́kàn. Ẹ̀ ń fàpẹẹrẹ àwọn ẹbí Martha Carrier. Bẹ́ẹ̀ ni o, wọ́n fàbínú yọ ẹ, wọ́n sì gbọ́rọ̀ lọ ilé ẹjọ́. Ìjọba sì pàṣẹ pé kí wọ́n fún wọn ní £7 and 5 shilling. Bákan náà, àwọn ẹbí Sarah Good lọ́dún 1710, àwọn náà gbọ́rọ̀ lọ sílé ẹjọ́. Ìjọba sì sọ pé kí wọ́n fún wọn nígbà mọ́ bínú owó tó tó bíi £30 sterling. Léyìí tọ́rọ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé èyí ló jẹ́ owó tó ga jù, owó tó pọ̀ jù tí wọ́n fún àwọn ẹbí àwọn ẹni tí wọ́n fẹ̀sùn pé àjẹ́ ni wọ́n tí wọ́n sì ti gbẹ̀mí wọn. Èyí lówó tó pọ̀ jù. Bẹ́ẹ̀ ni mo wí o. Àti láǹfààní àti já yín tán nípa ìṣẹ̀lẹ̀ tí wọ́n pè ní Salem Witch Trials. Bẹ́ẹ̀ ni mo wí, a ti sọ yìí, a tún máa láǹfààní àti ṣèmíì sí i.
Ó dìgbà kan náà.